Ohun tó máa dè mí lọ́nà.
Inside of me now, anything inside of me.
Nínú ayé mi, nínú ọkàn mi.
Because our message today is talking about a man who was carrying evil spirit.
Torí ọ̀rọ̀ Ọlọ́run kókó Ó sọ nípa ọkùnrin kan tó ní ẹ̀mí
Demons was tormenting him.
Ọkùnrin tí àwọn ẹ̀mí
We are talking about legions, legions of demons operating inside of him.
àwọn tó àwọn ẹ̀mí èṣù tí wọ́n ń ṣiṣẹ́ nínú ayé ọkùnrin
And this demon did not want him to be a better person.
Àwọn ẹ̀mí èṣù yìí wọ́n fẹ́ ba
But when the demons come in contact with the supernatural, demons cry out.
Ṣùgbọ́n bàtà àwọn ẹ̀mí èṣù yìí tí wọ́n rí agbára Àwọn ẹ̀mí èṣù yìí wọ́n Fún ọ̀rẹ́ sórí rẹ̀.
Put down on your head. Say, "Oh Lord my God,
Ọlọ́run mi.
Whatever thing that this head is carrying
Ohun tí orí yìí gbé
that is not of you, As I put my hand on my as I put my hand on my head, Lord, before I bring down my hand, let those things be removed.
tí ì ṣe láti ọ̀dọ̀ ìwọ. Mo ti gbé ọwọ́ mi ọwọ́ mi sórí mi. Tó fi ọwọ́ mi sílẹ̀. Jẹ́ kí gbogbo ẹ̀kọ́
Let those things bow for you."
Jẹ́ kí gbogbo ẹ̀kọ́ wá sí ìtẹ́.
Open your mouth and begin to pray. Pray, pray. Let those power bow.
Tí ì ṣe láti ọ̀dọ̀
Let those power bow.
Bí mo ti
Let those power bow.
Gbogbo ẹ̀yà agbára.
In the name of Jesus.
Mo ti fi orúkọ
In the name of Jesus. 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 In the name of Jesus.
Tí ì ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run aṣẹ̀dá, gbogbo tí ń yọ ayé ẹ̀ lẹ́nu, tí ò tọwọ́ Ọlọ́run aṣẹ̀dá wá, mo ní lórúkọ Jésù Kristi, ẹ tẹríba. Ní orúkọ Jésù Kristi, ẹ
In Jesus' mighty name we pray. Father, we thank you, Lord, this morning. Father, we give all glory unto your name. Thank you, Lord, for your word you sent unto us, O Lord. Father, we this morning, power to accept your will. Father, give unto us in the mighty name of Jesus. Power to accept your will. Grace to accept your will that you speak unto us. We pray that you give unto us in the mighty name of Jesus.
Amen.
Anything that is not our head, that is not bow for your will. Father, we pray this morning, let them be taken away in the mighty name of Jesus. We pray as we journey in this Lord. We pray from this morning, O Lord, power and ability, O Lord, to continue with you, to be with you, O Lord, to fellowship with you, O Lord. Father, give unto us in the mighty name of Jesus. We pray for your servant that you have used this morning. We ask for more anointing. Father, fill him more in the mighty name of Jesus. We pray for every one of us, O Lord. This world shall not stand against us in the mighty name of Jesus. Power and ability, O Lord, to continue in you, give unto us in the mighty name of Jesus. For in Jesus' mighty name we pray.
Praise the Lord. Yes, we want to look at the message that God gave to us this morning. The Lord spoke to us through our mother.
Yes.
The Lord spoke to us through our mother,
Ọlọ́run bá wa sọ̀rọ̀ láti ẹnu màmá wa.
And that is our God speaking to us.
Ọlọ́run wa ló ń bá wa sọ̀rọ̀.
And what was the message?
Kí ni ọ̀rọ̀ náà?
I am the Lord thy God.
Èmi ni Ọlọ́run yín.
God was telling you and I that He is your God.
Ọlọ́run bá wa sọ̀rọ̀ wípé òun ni Ọlọ́run wa.
Except maybe any of us have another God.
Àyàfi tí a bá ní Ọlọ́run mìíràn.
Then it means if you have another God, it means He is not your God.
Tí o bá ní Ọlọ́run mìíràn, á jẹ́ pé kò ṣe Ọlọ́run rẹ.
I am, and he went further to tell us that I am the light that shine in darkness.
Èmi ni ìmọ́lẹ̀ tó tàn nínú òkùnkùn.
And darkness disappear.
Ìmọ́lẹ̀ sì pòórá, nǹkan òkùnkùn sì pòórá.
And if you listen to the message of today,
Tí o bá tẹ́tí sí ọ̀rọ̀ tí òní,
talking about all power,
ó sọ̀rọ̀ nípa gbogbo agbára.
Bow to the power of Jesus.
Tẹríba níwájú Jésù.
So when you find Jesus,
Tí o bá wá Jésù, kò sí ohun kan tó pamọ́, kò sí ohun
there is no secret that he does not know.
èyí tí ò mọ̀.
And that is what he's telling us.
Àwọn tó sì ń sọ fún wa ní èyí.
He said, "I am the one that seeth deepest things."